Ayàyà ẹ̀yin tiwa níkànnì IPTV YouTube channel, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa òṣèré gbajúmọ̀ ní Ọ̀làǹrẹ̀wájú James Alábí Omiyinka, tọ́pọ̀lọpọ̀ ènìyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Kì í ṣe ìròyìn mọ́ pé òṣèrékùnrin náà gba ìyọ̀ǹda látìmọ́lé lẹ́yìn ọdún 3 tó fi ṣẹ̀wọ̀n ìjọba látàrí ẹ̀sùn ìfipábọ́mọbìnrin lò pọ̀, sexual assault and sexual assault by penetration, tó sì gba ìdájọ́ láti ilé-ẹjọ́ gíga tìpínlẹ̀ Èkó lọ́jọ́ 14 oṣù keje ọdún 2022, that is 14th July 2022. Fẹ́yìn tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ìkànnì IPTV YouTube channel, ẹ rí i pé látìgbà tọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ti ṣẹlẹ̀ títí tó fi di wákàtí yìí, ẹ rí i pé a sọ̀rọ̀ kankan nípa ẹ̀rí. Ṣé kí n má tàn yín, ó ní ìdí pàtàkì. Ìdí abá ni pé èmi kì í tètè dáṣẹ́jọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà, torí pé mo máa ń wòye, màá wòye ọ̀rọ̀ náà sọ́tún, bẹ́ẹ̀ náà ni màá wòye ọ̀rọ̀ náà sósì kí n tó sọ̀rọ̀ tèmi. Lẹ́yìn náà bá wo ọ̀rọ̀ ìwé mímọ́ dáadáa, ó ní ká yára láti gbọ́, ká lọ́ra láti fèsì. Torí náà ni mo ṣe rò wípé ó yẹ kémi náà sọ èrò tèmi lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, àti pé ká yànnàná ilé-ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ tán fi yọ Bàbá Ìjẹ̀ṣà kúrò látìmọ́lé kó lè bá àyè tẹrú tọmọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ̀, wọ́n lókè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Èmi lè fi gbogbo ẹnu sọ pé ọ̀pọ̀lọpọ̀ òṣèré tó ń dá Bàbá Ìjẹ̀ṣà lẹ́bi náà ń ṣe nǹkan tó burú jáì níkọ̀kọ̀, torí pé àṣírí wọn tí ò tíì tú ló jẹ́ káwọn ènìyàn máa fojú re wò wọ́n láwùjọ. Mo ti sọ nínú àwọn ètò mi kan pé most celebrities are not suitable as role model and as mentor. Ẹ̀yin ẹbí ọ̀pọ̀lọpọ̀ òṣèré lóbìnrin tíràwọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ nídìí iṣẹ́ tíátà, láwọn tá a lè pè ní up and coming female artist, ẹ̀bí wọn tán bá tí ì bá ẹlòmíì sùn kán gbé ìfun ẹ̀ lé lọ́wọ́ wọn nílò nínú sinimá. Ìyẹn jà kọ́kọ́. Àìmọye ẹlòmíì tán ti bá sùn títí di wákàtí yìí tí ò tí ì appear lójú kámẹ́rà fọjọ́ kan rí. Tẹ́ ẹ bá ní orí ọ̀fẹ́ àní tàṣírí bá fẹ́ tù bọ́pọ̀lọpọ̀ àwọn òṣèré yìí ti ṣe balẹ̀ jẹ́, ẹ̀yin ẹ fún àwọn up and coming actress láàyè kan wá sọ̀rọ̀ nípa sexual harassment, nǹkan tójú wọn ti rí níbẹ̀ lẹ́ mọ̀ pé ẹlòmíì yẹ lẹ́ni tí wọ́n ń sọ̀kòlù láwùjọ ní. Ẹ tún jẹ́ kí n kúrò ńbẹ̀ yẹn gan. Mélòó nínú àwọn òṣèré gangan náà lè sọ̀rọ̀ ara wọn dáadáa? Ẹ wò ó, kì í ṣe bẹ̀yẹn ni mò ń lọ, ṣùgbọ́n mo kàn fẹ́ fi lé foundation fún ọ̀rọ̀ mi lórí Bàbá Ìjẹ̀ṣà ni. Fẹ́yìn tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ìkànnì yìí, ẹ ti mọ bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣètò tèmi, màá mú un láti bẹ̀rẹ̀ títí dópin. Ta ni Bàbá Ìjẹ̀ṣà gan? Ẹ jẹ́ ká sáré wọnú background Bàbá Ìjẹ̀ṣà lọ. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé òṣèré, sọ̀rọ̀sọ̀rọ̀, olórin àti adẹ́rìnpòṣónú ni Ọlárẹ̀wájú James ọmọ Ọláyínká, tọ́pọ̀lọpọ̀ ènìyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Bó tilẹ̀ jẹ́ pé ọmọ Ilé-Ifẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà, ibẹ̀ náà bí sí nínú oṣù kẹwàá ọdún 1972. Àwọn kan ní ọjọ́ 8 nínú oṣù kẹwàá ọdún 1972 ni wọ́n bí i, léyìí tó túmọ̀ sí pé Bàbá Ìjẹ̀ṣà is now 53 years of age. Tá a bá ní ká backdate ẹ̀ sígbà tán rán lẹ́wọ̀n, he was 50 years old. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ìwé ìròyìn kan gbé pé 48 years ní Bàbá Ìjẹ̀ṣà nígbà náà. Agboolé Alágbàá náà bí sí, tó sì bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ ní Anglican Central School, ṣùgbọ́n torúkọ iléèwé náà ti yí padà báyìí. Lẹ́yìn náà ló tẹ̀síwájú ní Anglican Commercial Grammar School ní Ìyékéré nílùú Ilé-Ifẹ̀, ṣùgbọ́n ogun Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ tó gbóná janjan nígbà náà ni ò jẹ́ kó lè dúró parí ẹ̀kọ́ ẹ̀ níbẹ̀, tíyà tó bí lọ́mọ fi taari ẹ̀ sílùú Èkó. Bí Bàbá Ìjẹ̀ṣà Ṣe dèrò ìlú Èkó rèé. Ṣùgbọ́n nígbà tó wà níléèwé ló ti ń ṣiṣẹ́ tíátà. Nígbà tó dẹ́kọ̀ọ́, Ọlọ́run ṣàtọ́nà ẹ̀ títí tó fi dẹni tó ń farahàn nínú sinimá àgbéléwò Yorùbá. IPMI, mo rántí pé Bàbá Ìjẹ̀ṣà fìgbà kan jẹ́ ọmọ ẹgbẹ́ Orí Adé Casual Party Drama Group ní, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní leader nínú ẹgbẹ́ náà, ṣùgbọ́n nígbà tí Bàbá Ìjẹ̀ṣà join Orí Adé Casual Party, òun ni ó ń ṣe gbogbo nǹkan nínú ẹgbẹ́ náà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé nígbà tí Bàbá Ìjẹ̀ṣà délùú Èkó, Ọlọ́run ṣàtọ́nà rẹ̀ títí tó fi dẹni tó farahàn nínú sinimá àgbéléwò Yorùbá, tó sì máa ń sọ èdè Ìjẹ̀ṣà lẹ́nu pẹ̀lú àwọn ìmúra rẹ̀, títí tó fi dẹni táyé ń kó ń jẹ bíi Indomie, àní tó fi di ìlú mọ̀ọ́ká àtolókìkí òṣèré. Nínú ìrìn àjò ẹ̀ láti débi gíga, láti dolókìkí àti ìlú mọ̀ọ́ká òṣèré nídìí iṣẹ́ tíátà, ó gba ọ̀dọ̀ Bàbá Jídé Kòsọ́kọ́ kọjá, ó gba ọ̀dọ̀ Ọ̀gá Bello, bákan náà ló gba ọ̀dọ̀ Ambrose Somide. Gbogbo ẹni tó bá mọ Ambrose Somide, wọ́n á ti mọ̀ pé ọ̀nà iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni mo yà sí yẹn. Bákan náà ló gba ọ̀dọ̀ Báyọ̀wá Gbẹ̀ngà Déwùsì kọjá, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Báyọ̀wá Films and Records International, Bàbá Àtùnú, Bàbá Bíntín ni mò ń sọ yẹn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ sinimá, bákan náà ló kópa nínú ọ̀pọ̀lọpọ̀ sinimá. Ó ṣe àwo orin kan, orin àwàdà tí àkọlé rẹ̀ ń jẹ́ Ológbò, tẹ́ ò bá gbàgbé, tẹ́ ẹ bá rántí. Gẹ́gẹ́ bí nǹkan táwọn kan sọ, wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà àti Dámilọ́lá Adékọ̀yà, tó pọ̀lọpọ̀ ènìyàn mọ̀ sí Princess, ti fi ìgbà kan jẹ́ olólùfẹ́ rí, tó sì ní Princess ló ṣàtọ́nà fún bí Bàbá Ìjẹ̀ṣà ṣe wọlé sílé ẹ̀kọ́ gíga UNILAG, ìyẹn University of Lagos, tó sì ní Bàbá Ìjẹ̀ṣà fi ibi sú Princess tó sì já sọ́lọ́pọ̀n. IPMI, mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ ni. Wọ́n ní nígbà tí Bàbá Ìjẹ̀ṣà já Princess sọ́lọ́pọ̀n, ló bá lọ ṣègbéyàwó pẹ̀lú obìnrin míì. Tẹ́ ò bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, Bàbá Ìjẹ̀ṣà ṣègbéyàwó ní Èkó FM Hall, Ìkẹjà, lọ́dún 2012. Bí ìgbéyàwó náà dúró tàbó ti túkà, kò sẹ́ni tó mọ̀ o. Ṣùgbọ́n àwọn kan ní inú Princess kò dùn sí bí Bàbá Ìjẹ̀ṣà ṣe lọ fẹ́ lòmíì, àti pé nígbà tí àdánwò Bàbá Ìjẹ̀ṣà dé, àríyàwó àrọ́mọ, bẹ́ẹ̀ la gbọ́ nǹkan kan látọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí ẹ̀. Nípa tiṣẹ́ tíátà, ìgbà kan wà tókìkí Bàbá Ìjẹ̀ṣà tàn délé dóko, tó ṣe pé kò sí sinimá kankan tó bá jáde tẹ́ ò ní rí Bàbá Ìjẹ̀ṣà ń bẹ̀. Ṣùgbọ́n lójijì làwọn ènìyàn kò rí Bàbá Ìjẹ̀ṣà mọ́ nínú sinimá bíi ti tẹ́lẹ̀. Gbàrà tókìkí Bàbá Ìjẹ̀ṣà tún máa búyọ̀ nínú rògbòdìyàn, ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ sétí, ọ̀rọ̀ tó ń runni nínú, ọ̀rọ̀ tó ń pani lẹ́kùn ló tún bú òkìkí Bàbá Ìjẹ̀ṣà jáde. IPMI, níbi tí mo dé yìí, ẹ jẹ́ kí n yànnàná àwọn ọ̀rọ̀ mi lọ́kọ̀ọ̀kan èjèèjì lóyìnbó. In the month of April 2021, following allegations of sexually assaulting a minor, the case attracted significant media attention and public debate. The controversy led to the release of a CCTV video which captured the scene, including a footage of Baba Ijesha begging to be forgiven after being caught. The allegation escalated within a short time, which involved several gbas from different angles, which include top celebrities like Iyabo Ojo, Tonto Dikeh, Tunde Ednut, Davido, Yomi Fabiyi, and the vast of others. Baba Ijesha was however convicted on 14th July 2022. A Lagos State High Court sentenced him to 16 years imprisonment on multiple counts, including sexual assault. However, on 14th November 2025, Appeal Court cleared him and was released from prison after spending 3 years in prison custody. Bọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣe lọ ni mo kà sí yín létí lóyìnbó yẹn. Kí wá làwọn ọ̀rọ̀ tí mo fẹ́ fàyọ níbẹ̀? Ìbéèrè àkọ́kọ́ nìyí. Àwọn àgbà bọ̀, wọ́n ní téèyàn bá rìnrìn bèǹṣèbèǹṣè, wọ́n ló ti di dandan kán bẹ̀ níṣẹ́kíṣẹ́. That is to say, téèyàn ò bá rìn nílànà olè, wọn ní parọ́ olè mọ́ọ̀yàn. Lérò tèmi, tí Bàbá Ìjẹ̀ṣà ò bá rìn nílànà burúkú yìí, wọn ní set trap fún un tó fi máa fall síbẹ̀, torí pé àwọn kan sọ wípé trap ni wọ́n set fún Bàbá Ìjẹ̀ṣà. But lérò tèmi ni wípé téèyàn ò bá rìn nílànà trap náà, tán bá set ẹ̀ fún yàn, kò ní múyàn o. Ẹ ṣèyẹn lẹ́nìí. Nídàkejì, wọ́n ní àkọ́dá oró kò dàbí oró àdágbẹ̀yìn. Ṣé ká gbà pé oró tí Bàbá Ìjẹ̀ṣà dá Princess ni Princess dá padà fún un? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, oró burúkú ni Princess dá Bàbá Ìjẹ̀ṣà o. Àti pé Princess mọ weakness Bàbá Ìjẹ̀ṣà ló fi set ẹ̀ up. Tó bá ṣe pé set ẹ̀ up ni. Ṣùgbọ́n nǹkan tí èèyàn ò mọ̀, Ọlọ́run ló mọ̀. Nǹkan tó really transpire láàrin Princess àti Bàbá Ìjẹ̀ṣà, ó dìgbà tí Princess fúnra ẹ̀ tàbí Bàbá Ìjẹ̀ṣà bá bọ́ síta láti sọ̀rọ̀ ká tó mọ òótọ́ ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n àdúrà mi rèé, ẹni tá a ṣẹ̀ tí ò ní dáríjì wá, Ọlọ́run kò ní jẹ́ ká ṣẹ̀. Àmín. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, lẹ́yìn tẹ́ ń gbọ́ ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wà objective, ká dẹ̀ wà open-minded. Ẹ wo, ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Mi ò gbà pé ọwọ́ Bàbá Ìjẹ̀ṣà mọ́, àti pé fẹ́ni tó bá wo CCTV fídíò náà nígbà tá à ń sọ yìí, Bàbá Ìjẹ̀ṣà ń bẹ̀bẹ̀ pé iṣẹ́ èṣù ni, léyìí tó túmọ̀ sí pé ó ṣe é. Ẹ wá jẹ́ ká analyse ìdájọ́ ilé-ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tọ́lọ́yìnbó ń pè ní appeal court tó tú Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ lọ́jọ́ 14 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Mo máa ka ọ̀rọ̀ náà lóyìnbó. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Nínú àtẹ̀jáde tí òṣèré gbajúmọ̀ ní Yomi Fábíyì fi síta, ó ní, "You are now officially free and out. Baba Ijesha is not just back but better. I am also happy you were cleared by appeal court of ever having sex slash defile any child or minor. The 7-year-old story is a charade. We live in a terrible world where sentiments and wickedness rise above the rule of law and truth." Ẹ wá jẹ́ ká yànnàná n tí mo rí kà lórí ìdájọ́ tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Mo kọ̀rọ̀ mi lóyìnbó. Number one, the High Court judgment on 14th July 2022. Mr. James was arraigned before the High Court of Lagos State on several counts relating to events alleged to have occurred in two separate periods, 2013 to 2014 and 2021. After evaluating the evidence, the High Court convicted him of sexual assault and indecent treatment of a child, sentenced him to 5 years plus 3 years imprisonment, respectively, to run concurrently. This conviction related to the 2021 incident. 2. The Court of Appeal decision on 28 June 2024, Mr. James appealed in appeal number CA LAG CR 544 2023. The Court of Appeal gave a mixed outcome. He was acquitted of the allegations said to have occurred in 2013 and 2014, count 2 and 3. However, the Court of Appeal affirmed the High Court findings regarding the 2021 offences, count 4 and 5, including the 5-year and 3-year concurrent sentences. It is important for the public to understand that this was not a full acquittal.
Only the earlier alleged acts were set aside. The more recent offences were upheld by the appellate court. 3. Attempts to appeal to the Supreme Court. Dissatisfied with the affirmation of the 2021 convictions, Mr. James sought to approach the Supreme Court. First appeal was struck out on May 29, 2025 for incompetence, although the court graciously allowed him the liberty to file a fresh appeal. He returned to the Supreme Court with a new application for leave to appeal. On October 2025, the Supreme Court dismissed the motion for leave to appeal. In simple terms, the Supreme Court refused to entertain a further appeal. The effect is that the judgment of the Court of Appeal remains the final and binding decision. What this means in law and why the public should be guided at this stage, the legal position is clear. The Court of Appeal affirmation of the sexual assault conviction and concurrent 5-year sentence remains intact and final. The Supreme Court has not overturned the conviction. There is no order of discharge nor acquittal and no set aside of the 2021 conviction by any superior court because the criminal jurisprudence demands accuracy. It is dangerous for the public to assume that an acquittal on some counts equals a total vindication. Court decision must be interpreted with precision, and commentary on sensitive matters, especially involving minors, requires care, restraint, and respect for the rule of law. The responsibility of the public commentators and influencers. Issues on sexual offences, especially involving children, are emotionally charged. Yet, the justice system depends on informed citizens who understand the difference between acquittal on some counts, conviction on others, and the finality of appellate decision. Public commentary must reflect the facts, not distort them. Misinformation can hinder survival, undermine confidence in justice system, and create needless controversy. The case of Baba Ijesha has reached its legal conclusion. The Court of Appeal affirmation on the conviction stands, and the Supreme Court has declined to reopen the matter. The public should therefore rely strictly on the judicial record and be guided by what courts have decided, not by rumors, edited clips, or emotional takes. Nigerian justice system work best when its processes are respected and its decisions understood. In matters as sensitive as sexual assault involving minors, clarity and responsibility are essential. Ayaya, ṣé kí n má tàn yín, ìtumọ̀ ẹjọ́ tílé-ẹjọ́ kò tẹ́mi lọ́rùn gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ni mo kà sí yín létí yẹn. That is to say, lórí ọ̀rọ̀ ọmọ tí wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà fipá bá lò, Bàbá Ìjẹ̀ṣà is still an ex-convict, léè tó túmọ̀ sí wípé Bàbá Ìjẹ̀ṣà complete term tó yẹ kó lò lẹ́wọ̀n. Ìdí nìyẹn tí wọ́n fi tú sílẹ̀ lórí àwọn ẹ̀sùn tí wọ́n ti fi kọ́kọ́ kàn án ní ṣáájú ni wọ́n dá láre sí i. Tó bá ṣe pé wọ́n dá láre ni, Bàbá Ìjẹ̀ṣà sì máa wà lágọ́dọ̀ àtìmọ́lé ni. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, fún Bàbá Ìjẹ̀ṣà, mo lè sọ pé ìjà dópin, mo dẹ̀ tún lè sọ pé ogun ti tán. Ṣùgbọ́n tí Bàbá Ìjẹ̀ṣà bá sì dúró lórí wípé òun ò mọwọ́ mẹsẹ̀ lórí ọ̀rọ̀ náà, tílé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Supreme Court tán bá ṣe tán, tó bá wù wọ́n láti gbọ́ ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà, tán bá gbọ́ ẹjọ́ náà, tán bá wá dá a láre, a máa sọ pé Bàbá Ìjẹ̀ṣà kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ṣùgbọ́n nǹkan tó dúró báyìí ni wípé Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi ẹ̀sùn ìfipá bá ọmọ ọdún 7 lò pọ̀. Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi ẹ̀ o, tó sì serve ẹ̀wọ̀n ẹ̀ tó pé kó tó di pé ó gbà yọ̀ǹda.
Ọdún 3 gẹ́rẹ́gẹ́ ló lò lẹ́wọ̀n. Ṣùgbọ́n tá a bá ní ká mú láti ya 2021 tí wàhálà náà ti bẹ̀rẹ̀, tó ti di pé ó ti kúrò nílé, wọ́n ti tì í ságodo àwọn ọlọ́pàá, ó ń lọ sí bí ọdún 4 lápapọ̀. Tó bá ṣe pé wọn ò yọ Bàbá Ìjẹ̀ṣà kúrò nínú gbogbo ẹ̀sùn tí wọ́n fi kọ́kọ́ kàn níbẹ̀rẹ̀, tí ilé ẹjọ́ gíga dẹ̀ sọ sẹ́wọ̀n nítorí ẹ̀ fún nígbà tí wọ́n sọ pé ó jẹ̀bi ọ̀rọ̀ náà, definitely Bàbá Ìjẹ̀ṣà kò tí ì lè gbà yọ̀ǹda lágọ́dọ̀ àwọn agbófinró. Tèmi rèé, àwọn àgbà bọ̀, wọ́n ní lẹ́sìsì kì í jóni lọ́wọ́ lẹ́ẹ̀mejì. Látìgbà tí Bàbá Ìjẹ̀ṣà ti jáde lẹ́wọ̀n, òkìkí ọ̀rọ̀ náà kò kàn bíi ti tẹ́lẹ̀ báwọn ìwé ìròyìn, àwọn bloggers, àwọn medias káàkiri ṣe gbé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ni ò ṣèwádìí pé ṣé wọ́n túlẹ̀ lóòótọ́ àbọ̀n túlẹ̀. Ṣùgbọ́n fọ́nrán tí Bàbá Ìjẹ̀ṣà ṣe lọ́jọ́ Thursday àbí Friday gangan ní níbi tó ti ní òun ṣẹ̀ṣẹ̀ kúrò látìmọ́lé ló jẹ́ ẹ̀rí máa jẹ́ mí nìṣó, Bàbá Ìjẹ̀ṣà ti jáde lẹ́wọ̀n. Àwọn kan fẹ́ kó kú síbẹ̀ lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run wa gan náà kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Tá a bá sì ní ká dúró lórí ìdájọ́ ilé-ẹjọ́ tẹjọ́ gíga àti tẹjọ́ kò tẹ́mi lọ́rùn, Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi ẹ̀sùn tó fi kàn án, so he remained an ex-convict. Nínú fọ́nrán tí Princess ṣe tó ní káwọn èèyàn má gba Bàbá Ìjẹ̀ṣà láàyè láti gbé ládùúgbò wọn, ó ń tọ́ka sáwọn ẹ̀sùn àkọ́kọ́ tí wọ́n kà mọ́ lẹ́sẹ̀, ṣùgbọ́n tí ilé-ẹjọ́ kò tẹ́mi lọ́rùn dànù ló ń tọ́ka sí nínú ọ̀rọ̀ ẹ̀. Inú àwọn kan dùn pé Bàbá Ìjẹ̀ṣà bọ́ ọ̀tà, inú àwọn kan ò dùn. Ṣùgbọ́n àmọ̀ràn tèmi fún Bàbá Ìjẹ̀ṣà ni pé abayọ̀ Ọlọ́run yọ látìmọ́lé yìí. Mo nígbàgbọ́ pé wọ́n ti lọ kẹ́kọ̀ọ́ níbi tán lọ. Wọ́n nínú èsìsì kì í jóni lọ́wọ́ lẹ́ẹ̀mejì, kán má tún ṣe irú ẹ̀ mọ́, torí ibi tí wọ́n ti jáde yẹn kì í ṣe ibi tí èèyàn ń padà sí lẹ́ni tó bá jọmọlúàbí. Gbogbo ẹni tó wà lẹ́ka amúlùúdùn, kán má fojú náà wò wọ́n, kán yọ̀ mọ́ wọn, kán gbárùkù tì í, kán dá Bàbá Ìjẹ̀ṣà padà sórí ẹsẹ̀ rẹ̀, kó dẹni tá a tún máa wò, kó dẹni tá a tún máa rí nínú sinimá àgbéléwò Yorùbá àtàwọn skit lóríṣiríṣi. Ní tèmi, lápá kan mo dá Bàbá Ìjẹ̀ṣà lẹ́bi, lápá kan mo dá Princess náà lẹ́bi, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, èmi náà wá dúró lórí ẹjọ́ tílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. As at today, wọn clear Bàbá Ìjẹ̀ṣà o, contrary to nǹkan tí Yomi Fábíyì gan sọ. Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn kò sọ wípé Bàbá Ìjẹ̀ṣà has been discharged and acquitted on the issue of rape and sexual assault on the 7-year-old girl at all o. Káyànnà náà kó yé wa yékéyéké. Oríṣiríṣi controversy, oríṣiríṣi ọ̀rọ̀ lọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ti mú dání online lóríṣiríṣi, láwọn èyí tẹ́mi gan ti rí kà, èyí tó ti mú èpè, èyí tó ti mú ìbínú, èyí tó ti mú oríṣiríṣi dání. Torí ẹ̀ náà ni mo ṣe ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ìkànnì yìí, ẹ jẹ́ ká wà objective lórí ọ̀rọ̀ wa, ká wà open minded lórí àlàyé ọ̀rọ̀ náà. A need láti fárí apá kan ká dápá kan sí i, a need láti balance ọ̀rọ̀ wa ní. Kí lèrò tiyín lórí ọ̀rọ̀ yìí? Ẹ drop comment yín sábẹ́ comment section wa. Ìkànnì IPTV YouTube channel lẹ́ ń wò lọ́wọ́, promoting our cultural heritage. Ẹ má gbàgbé láti like fídíò wa, kẹ́ ẹ dẹ̀ subscribe sí YouTube channel wa. Ẹ ṣé púpọ̀.